Ẹ̀sìn ìbílẹ̀ ìṣẹ̀ṣe, ó dára láti jókòó tì torí wípé kò mú wa, kò tọ́ka wa sí ibòmíràn bí kò ṣe Olódùmarè.
Ó tó dúró tì, ó tó lẹ́sìn.
Olódùmarè tó dúró tì.
Orúkọ mi ni Ọba Olúbùkọ́lá Fáládé, alága ètò ọdún Ọbàtálá ti Ilé-Ifẹ̀.
Orúkọ mi ni Ọba Olúfẹ́mi, Ọba Ìṣòro Olúfẹ́mi Olúdayọ̀ Akọ̀wé, Ọba Alámọ̀ Ọbàtálá Ilé-Ifẹ̀.
Ọdún Ọbàtálá kò farasin, kì í ṣe ohun tí a gbọ́dọ̀ sọ wípé ọjọ́ báyìí àbí gbà báyìí. Gbogbo àgbáyé ló mọ àsìkò tí ọdún yìí máa ń wáyé. Kì í ṣe ti ìlú adúláwọ̀ nìkan, ní Cuba, ní Trinidad, ní gbogbo àwọn ibi tí ẹ mọ̀ wípé wọ́n ti gbé ẹ̀sìn ìbílẹ̀ ga tàbí tí wọ́n ti ta àwọn baba ńlá wa lẹ́rú lọ, tí wọ́n sì mọ irú ẹ̀sìn tí wọ́n ń ṣe kó tó di pé wọ́n fi ibùgbé wọn sílẹ̀, wọ́n tó di ẹrú, gbogbo ibẹ̀ ni wọ́n ti mọ ohun tí à ń pè ní Ọbàtálá. Ọdún Ọbàtálá náà ni ẹ wá rí tí ẹ̀ ń ṣe, tí à ń ṣe yìí. Ọbàtálá tí a tún lè mọ orúkọ rẹ̀ sí òrìṣà ńlá, bàbá arúgbó, àtórí ẹni tí ò sunwọ̀n ṣe, àgbà òrìṣà tí ó ju gbogbo òrìṣà tí ọmọ Yorùbá gbójúlé lọ.
A gbọ́dọ̀ máa ṣe ọdún Ọbàtálá ní fún ìrántí, nítorí pé ipa tí Ọbàtálá kó lórí ilẹ̀ àgbáyé, lórí ilẹ̀ ayé, lórí bá a ṣe dá ilẹ̀ ayé àti lórí bá a ṣe mọ èèyàn, ó jẹ́ ipa ibi tí ipa tó tóbi jù ní gbogbo òrìṣà, láàrin gbogbo òrìṣà. Ọbàtálá ni Olódùmarè rán wá sáyé láti wá ṣe ètò báyé ṣe máa gún. Ọbàtálá ni Olódùmarè kó àṣẹ àti gbogbo ohun tó máa fi mọ èèyàn lé lọ́wọ́. Ọbàtálá ló mọ èèyàn tá ń pè ní alámọ̀ tí mọ tó mọ orí ẹ̀dá. Orúkọ Ọbàtálá ni alámọ̀, alámọ̀ tí ó mọ orí ẹ̀dá. Ní ilẹ̀ Yorùbá, kì í ṣe ilẹ̀ Yorùbá káàárọ̀ oòjíire nìkan ni wọ́n ti ń ṣọdún Ọbàtálá. Bá a ṣe ń ṣe nífẹ̀ẹ́ lénìí tó jẹ́ olú alákòóso Ọbàtálá tí ẹ̀yin olóyìnbó pè ní headquarter, gẹ́gẹ́ bí Mecca ṣe rí, bí Jerusalem ṣe rí, bẹ́ẹ̀ ni temple Ọbàtálá nílé Ifẹ̀ ṣe rí fún gbogbo olórìṣà pátá. Gbogbo olórìṣà ló máa ń ṣe ọdún Ọbàtálá ní ilẹ̀ Yorùbá, ní Brazil, ní Trinidad and Tobago, ní Cuba, ní Haiti and all the Caribbean cities. Gbogbo olórìṣà pátá ló máa ń ṣe
Gbogbo òrìṣà, kì í ṣe Ọ̀ṣun nìkan, gbogbo òrìṣà ló yá ìṣe Ọbàtálá lò. Tí ẹ bá wo bàbá arúgbó, ọkọ olókun ni. Ẹ wo ajé, ìdí òrìṣà ńlá ni ajé ṣe kí ni ló sùn sí nínú gbogbo ìtàn tá a lè máa mú ẹnu bàbá yìí. Gbogbo òrìṣà pátápátá, ní olórí ẹbọra ní Ọbàtálá. Gbogbo ẹ̀yà àbí òrìṣà tí ó wáyé nípò Ọbàtálá, nípò nílé ayé ọmọ Yorùbá, gbogbo wọn ló ní ojúṣe pẹ̀lú Ọbàtálá, nítorí pé kò sí òrìṣà tí ó ju Ọbàtálá lọ.
Ọbàtálá lọ. Lọ́ba gbogbo òrìṣà, bàbá arúgbó.
Bẹ́ẹ̀ ni,
bàbá arúgbó, ayé mi dọ́wọ́ rẹ̀.
Tí wọ́n fẹ́ mọ̀ nípa Ọbàtálá, tó bá lọ sórí Google, tó bá Google Ọbàtálá, á bá ìtàn Ọbàtálá ńbẹ̀ tí ò ń ṣe àwa tá a dàgbà nífẹ̀ẹ́ bí la kọ́, tó jẹ́ pé àwọn tó mọ ìtàn gan ni wọ́n kọ́ síbẹ̀. So Ọbàtálá ó jẹ́ ọdún tí a gbọ́dọ̀ máa ṣe fún ìrántí ẹni tó mọ wá. Ìkíní, ó jẹ́ òrìṣà tó jẹ́ wípé òun ni là ń pè ní bàbá arúgbó, torí òun ló dàgbà jù ní gbogbo òrìṣà. Gbogbo òrìṣà tó tún tẹ̀lé ní pé kéèyàn dàgbà, ó dàbí bàbá sí ọmọ sí last born ní gbogbo àwọn òrìṣà jẹ́ lábẹ́ ẹ̀ ní àwọn òrìṣà ṣe máa ń pè ní òrìṣà ńlá.
Ilé ìtàn Ọbàtálá tá à ní júbà Ọlọ́run Olódùmarè, torí wípé gbogbo ìránṣẹ́ tí ó fi sí òde ayé láti mú ìmúṣẹ ọ̀rọ̀ tí ó sọ tàbí ìpín iṣẹ́ tí ó bá rán òrìṣà kọ̀ọ̀kan.
Òrìṣà Ọbàtálá jẹ́ àgbà òrìṣà láti òde ọ̀run wá tí kò sì sí ìtàn kankan tí ó takò, nítorí pé òun náà là ń pè ní bàbá aláṣọ funfun. Ní ìgbà ìwáṣẹ̀, nígbà tí kò sí ohunkóhun ní òde ayé, òrìṣà ńlá ni iṣẹ́ tí ni Olódùmarè rán ní iṣẹ́, tí ó sì ní gbogbo àwọn nǹkan tí ó kó lọ́wọ́ láti fi ṣe àṣeyọrí iṣẹ́ rẹ̀ láti òde ọ̀run. Òun ló múlẹ̀ wáyé. Ilẹ̀ tí a rí lónìí, nínú àwọn gbogbo àwọn nǹkan tí ó kó sínú àpò òmìmìjikùn àti ìgbín àti àkùkọ ẹlẹ́sẹ̀ márùn-ún àti gbogbo àwọn nǹkan èlò tí Elédùmarè fi fún láti kó wá sí òde ayé, láti tan ilẹ̀, láti ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí fún pípé, torí pé gbogbo iṣẹ́ tí ó wà ní òde ayé, iṣẹ́ Olódùmarè ni. Ó sì fi àwọn ìránṣẹ́ tí a mọ̀ sí tí òrìṣà wọn dá látòde ọ̀run láti wá sí ilé ayé láti ṣe àwọn nǹkan ní pàtàkì. Nínú ìtàn tí kò rújú tí a bá lọ́wọ́ àwọn baba ńlá wa, a rí mọ̀ wípé a máa ń kí bàbá yéèpà òrìṣà, a máa ń sọ wípé bàbá tó ṣejú tó ṣe mú, òun ni ó wà ní ìdí, òun ni a pè ní alámọ̀, òun ni Yorùbá pè ní àjàlá alámọ̀, ó tó rú ẹni tí ò sunwọ̀n ṣe. Wíwáyé wa ní mímọ̀ wa, òun ni ó ṣe kíni ni ó wù bí orí ṣe máa rí, bí etí ṣe máa rí. Gbogbo àwọn nǹkan tó kù pátápátá tí wọ́n bá orí wá sí òde ayé láti sìn ín wá sí òde ayé, a rí mọ̀ pé ní orí ara wa lásán, tí a bá wo ara wa gẹ́gẹ́ bí ọmọ ènìyàn, a ní ẹsẹ̀, a ní ọwọ́, bódà a ní ikùn, gbogbo àwọn nǹkan ẹ̀yà wọ̀nyí wà, ṣùgbọ́n wọ́n ní olórí. Torí a ò ní mú obì ká fi bọ ẹsẹ̀, a ní mú fìlà náà ká tún fi sí ojúgun, bódà a ní mú obì méjì papọ̀ ká sọ pé a fẹ́ bọ èjìká, ṣùgbọ́n a ó mú obì fún orí wa àpérè. Orí ló múni wáyé, amúniwáyé mọ̀ ṣe é gbàgbé. Ǹjẹ́ ta ló tiẹ̀ wá dá orí yìí? Ta ni òrìṣà tí ó wà tí ó mọ orí, tí ó sì sọ ohun gbogbo tí orí ń bọ̀ wá ṣe ní òde ayé, bí kò ṣe Àjàlá Alámọ̀, òrìṣà ńlá tí a mọ̀ sí Ọbàtálá? Ọbàtálá ni orúkọ tí àwọn ènìyàn ń pè é, tí wọ́n ń pè bàbá. Ṣùgbọ́n lẹ́yìn àwọn nǹkan wọ̀nyí lóde ayé, gẹ́gẹ́ bí ó ti ṣe wà, àwọn ẹ̀sìn mìíràn dìde láti fi kó ara jọ, bóyá ní ìletò tàbí ní ìlú.
Dájúdájú, ọ̀sìn Ọbàtálá yìí gẹ́gẹ́ lẹ̀sìn tó kọ́kọ́ wà.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Lẹ́yìn èyí, àwọn ẹ̀sìn tó dìde wọ̀nyí, wọ́n rí yá, wọ́n rí ọgbọ́n kọ́, wọ́n rí ìmọ̀ kọ́ nínú gbogbo tí òrìṣà ńlá ti ṣe kíni tó ti ṣe sílẹ̀. Wọ́n wá ń fi orúkọ míì jẹ́ ẹ̀sìn ara wọn. Gbogbo ẹ̀sìn tí ó bá ní aṣọ funfun, ẹ̀sìn òrìṣà ńlá ni, ẹ̀sìn Ọbàtálá ni.
Ṣùgbọ́n nínú àwọn ẹ̀sìn tó jẹ́ sí àjòjì, a tún ráwọn kan náà tó tún wá sọ fún wọn, bí irú àwọn ẹ̀sìn Kìrìsìtẹ́nì tí àwọn kan pera wọn ní ìjọ Sẹ̀lẹ́, àwọn kan náà péjọ wọn kérúbù. Ǹjẹ́ ọ̀nà Ọbàtálá làwọn yìí náà ń tọ̀bì?
Pátápátá, kò sí ọba tó dájú tó dámú òun dá, kò sí ẹni tí ó ṣíwájú ẹ̀ nínú tí Olódùmarè ti ṣe. Bí ó ṣe jẹ́ àgbà ìránṣẹ́, gbogbo ẹni tó bá ti yá aṣọ funfun sí ẹ̀sìn wọn, òrìṣà ńlá ni wọ́n ń ṣe kíni ni wọ́n ń bọ.
A jẹ́ pé wọ́n jí nínú
Nínú ìwà àti ìṣe Ọbàtálá ní gbogbo wọn. Ẹ̀yin náà ẹ wo orúkọ tí à ń pè ní Ọbàtálá. Tí ẹ bá wo ẹ̀sìn mìíràn tí n kò gbọdọ̀ dárúkọ ní orí fọ́nrán, ẹ rí mọ̀ wípé ẹni tó ní ìwà jù, tó ní ètò jù ni ẹlẹ́sìn ìbílẹ̀ tí a mọ̀ sí ìṣẹ̀ṣe ń ṣe. Àwọn tí mo ní n kò fẹ́ dárúkọ lórí fọ́nrán yìí, ẹ wo ẹ̀sìn wọn dáadáa. Wọ́n ní Ọba Tàálá. Irú àwọn wo ló ń sọ bí Ọba Tàálá? Ẹ rí mọ̀ wípé àwọn náà, orí tí òrìṣà ńlá mọ náà ni wọ́n tún fi ń kanlẹ̀ láti fi júbà Olódùmarè. Wọ́n ń pè ní Ọba Tàálá, Ọba Tàálá, àwọn tí a mọ̀ sí ẹ̀sìn Mùsùlùmí.
Ìmọ̀le.
Ẹ rí mọ̀ pé Ọbàtálá wà nínú ọ̀rọ̀ ìbẹ̀rẹ̀ ìgbésí tiwọn náà. Ṣùgbọ́n torí wípé ẹ wo gẹ́gẹ́ bí ẹ̀sìn ìṣẹ̀ṣe ṣe rí, Ọlọ́bàtálá ń bẹ, Oníṣàngó ń bẹ, Onífá ń bẹ pẹ̀lú. Gbogbo àwọn bí wọ́n ṣe wà yìí, wọn kò dá ẹ̀yà àyà sílẹ̀. Bí wọ́n ṣe ń ṣe fá ní ìlú Adó ni wọ́n ń ṣe fá ní òde Èrèlè, ni wọ́n ń ṣe fá nílùú Ìbàdàn. Gbogbo ibi tí ọmọ Ọlọ́fin gbogbo wà pátápátá ni wọ́n ti ń ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí tí ò sì yàtọ̀ síra wọn. Tí wọ́n bá sì fẹ́ ṣèpàdé, wọn kì í yára wọn wípé ìwọ ni onífá ẹ̀yà báyìí tàbí onífá ẹ̀yà báyìí. Ṣùgbọ́n gbogbo àwọn ẹ̀sìn tí ó ní ìmọ̀, tí wọ́n jí ìmọ̀ lò láti ara àwọn aṣíwájú yìí pátápátá ni wọ́n ti ní ẹ̀yà ẹ̀yà, torí wípé àti kó ẹnu wọn jọ àti rí nǹkan kan láti fi ṣe ìgbésí ayé wọn, tí àwọn tí ó jẹ́ àmúlùmálà láti fi kó nǹkan jọ, ọrọ̀, owó àti àwọn nǹkan kan yìí ló tì wọ́n kúrò ní ọ̀nà òdodo.
Pẹ̀lú bá ṣe wá ń ṣàlàyé yìí, inú mi tiẹ̀ dùn torí ìbéèrè wà, inú mi dùn torí pé àwọn èèyàn ò mọ̀ pé àwa náà lẹ́sìn. Wọ́n rò pé nígbà táwa débi táwa láwọn èèyàn ńláńlá, àwọn èèyàn pàtàkì pàtàkì, dájúdájú ẹ̀sìn tiwa náà ń gbé wa. Torí táwọn bá fẹ́ sọ̀rọ̀ ọ̀rọ̀ wọn, wọ́n á dórí pẹpẹ. Bá mùsùlùmí bá dórí mọ́ṣáláṣí, wọ́n mọ̀ pé Aláwo ló ṣe nǹkan báyìí fáwọn, ẹ̀jọ̀ Muhammadu ṣe nǹkan báyìí fáwọn, Jésù ṣe nǹkan báyìí fáwọn. Wọ́n wá ní pé gbàtà dédì ìṣẹ̀sìn náà, ẹ̀yin náà rò pa. Ǹjẹ́ ó ní kankan tí tọ́lọ́run ti pàṣẹ òòṣà ṣe fún yín tẹ́tí ẹ̀ lè fi ké táyì náà lè filẹ̀ bíi pé testimony ìlérí májẹ̀mú tẹ́mi náà ní tẹ́pẹ́ mi náà dídì Ọbàtálá, tẹ́mi náà sọ pé Ọbàtálá yìí ò lèmi náà ó ṣekú? Ǹjọ́ nìyẹn kan gbòógì dáyọ̀ pé Ọbàtálá yìí nídìí òòṣà yìí mo ti gba nǹkan yìí?
Kò sí ẹni tí ó ń fi inú mímọ́ sin Ọbàtálá fìrí ojú àlá. Kò sí ẹni tó ń fi inú mímọ́ sin Ọbàtálá tí ò rí ipa rẹ̀, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ tí ó ṣìnà tí wọ́n sì fẹ́ pè padà sí ilé ni Ọbàtálá fúnra ara rẹ̀ ń ṣe kíni ló ń lọ hàn sí ní ojú ìran àlá láti mọ̀ wípé bàbá aláṣọ funfun yìí ló sì wà lórí àpèrè láti pè òun padà sí ilé. Ẹ wo ifá kan kì ó ní ẹ̀là ṣogbóṣogbó, ẹ̀là ṣàtọ̀ṣàtọ̀, ẹ̀là fòkun ṣọba omi, ó fọ̀dúdú ṣọba ewé, ẹ̀là pọ̀ndó òdó tójú Ọlọ́run làwà bí ọba rẹ́kẹ. Tí a bá sì wo àlàálà tá à ń sọ yìí náà, tá a bá pé ìmọ́lẹ̀ òdodo Ọlọ́run ni, kò sí pa ìjà, kò sí ìjà, kò sí jàgídíjàgan nínú ẹ̀sìn ìṣẹ̀ṣe tí Ọbàtálá mú sílẹ̀ ní òde ayé fún gbogbo ọmọ Yorùbá. Wọ́n ní bàbá arúgbó tó ń fomi tútù ṣe ìwòsàn. Ẹ wo gbogbo àwọn ẹ̀sìn oláṣọ funfun, omi náà ni wọ́n ṣe kí ni wọ́n fi ń ṣe ìwòsàn wọn.
Ìdí tí mo ń bèèrè lẹ́ẹ̀kan ni pé Ìgbà pé lájọṣepọ̀ kan tájọ.
Lọ́nà Ọ̀ṣun, Bẹ́ẹ̀ ni, lọ́nà Ọ̀ṣun ni, lọ́nà Òkun ni, lọ́nà, ṣùgbọ́n nínú ilé ńlá tí ẹ wà yìí tó jẹ́ ibùdó ibi tí òrìṣà ńlá fi ìdí mọ́lẹ̀ sí, kò sí orírun ilé tó ju ilé ńlá yìí lọ. Kò sí orírun tó ju ilé ńlá yìí lọ nílé Ọbàtálá. Ibí ni a mọ̀ sí àjọ Ọlọ́bàtálá gbogbo àgbáyé. Láti ẹ wo ìtakótó di pẹ́ débí, ẹ rí àwọn àlejò láti Brazil, Cuba, káàkiri ayé ní ibi.
Káàkiri ayé.
Ọdún tí à ń ṣe fún odindi ọ̀sẹ̀ 2 ni, tí àwọn tí ó sì mọ iyì ẹ̀, tó sì mọ àtúbọ̀tán ọdún yìí tí wọ́n ń ṣe bẹbẹ lórí ẹ̀. Kò sí bí a ṣe fẹ́ ṣọdún, gbogbo àrólé Ọbàtálá, àrólé Oòduà, àwọn baba alájìgbìnìbí àti àkún olórí aládé gbogbo wọ́n ń bọ̀ níbí lónìí gẹ́gẹ́ bí ọjọ́ ọ̀sọ́ọ̀sì. Wọ́n mọ iyì, wọ́n sì mọ ibi tí Ọlọ́run wà láti fi ṣe ìtọ́ni ìtọ̀nà tí ó yege tí ọmọ Yorùbá lè dìmú gẹ́gẹ́ bí àdìmúlà lórí ọ̀nà wọn àti ìṣe wọn.
Ẹ ṣé, mo dúpẹ́ bàbá mi. Dájúdájú Ọbàtálá yìí tá à ń sọdún rẹ̀ lónìí, a jẹ́ pé àti babaláwo, àtolómi, àtológun, àtòǹṣàngó, a jẹ́ pé àṣepọ̀ wà láàrin gbogbo yín, táyé pé gbogbo pátá ló wà láti wá ṣe.
Àṣepọ̀ tó yanrantí ló wà ní àárín gbogbo wa pátápátá. Kò sí wọ́n ti gbogbo ènìyàn mọ̀ bí ẹ ṣe wà níbí, onífá ń bẹ níbí. Bí ó bá di ìgbà ọdún Ifá Òkè Ìtasẹ̀ àgbáyé, gbogbo wọn á tún ṣe kí ni, wọ́n á wà níbẹ̀.
Kò sí àmúlùmálà nínú ẹ̀sìn ìṣẹ̀ṣe láti sọ wípé bóyá Ahmadiyya lẹ́nìkan àbí kinní kan lẹ́nìkan àbí kinní kan Rárá o, ìjọ olórìṣà ò pé méjì.
Bóyá àwọn ìjọ kan lélẹ̀, bóyá ìjọ kan lélẹ̀.
Ìjọ Ọlọ́bàtálá gbogbo àgbáyé kò pé méjì.
Gbogbo àwọn òṣìṣẹ́
Ìjọ onífá kò pé méjì. Ifá sì mọ ẹni tó ṣe kíni tó ṣàgbà ohun. Kò ṣe kò í ṣe kò díjú rárá. Àgbà òrìṣà ni Ọbàtálá ń ṣe.
Tífá náà sì fìdí ẹ̀ múlẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Tẹni tí ó sì yàn bẹ́ẹ̀ tí ó tẹ́ni kò bára wọn jiyàn.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Gbogbo òrìṣà pátá ló sì gbà fún Ọbàtálá.
Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí olórí, torí wípé nínú ìṣe, ìwà, ìbọ òrìṣà, ẹ béèrè ọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, ẹni wọ́n ń pè wá ní elétùtù, ta ni ò kì í ṣètùtù? Ọlọ́run Olódùmarè ló fẹ́ràn ètùtù. Èèyàn lè fi ẹ̀bẹ̀, ìkúnlẹ̀, ìgorí òkè àdúrà lọ, ó lè fi ṣe ìrìn ẹsẹ̀ ṣe ètùtù fún Ọlọ́run Elédùmarè. Ẹ ti wo àìmọye ẹni tí wọ́n sọ ìtàn rẹ̀, nítorí pé àwọn ẹ̀sìn méjèèjì tí wọ́n takora wọn náà, ohun kan ṣoṣo ni wọ́n gbé dání. Gbogbo ohun tí wọ́n gbé dání yìí, bí ìgbà tí Ifá ní yàrá 16, àwọn ní ìmọ̀ lórí yàrá kan, ìyàrá kan ṣoṣo tó sọ ọ̀rọ̀ nípa Sólómọ́nì, tó sọ ọ̀rọ̀ nípa Màríà tó bí Jésù, òun náà ni lọ́dọ̀ tiwọn náà Ísá, òun náà ni ní Christianity, Solomon tiwọn náà, nǹkan kan náà ni.
Nǹkan kan náà wọ́n sọ.
Wọ́n rí yàrá 16 tí gbogbo ìṣẹ̀ṣe ní, wọn rí wọ̀, wọn ò rí wọ̀. Ṣùgbọ́n wọ́n ń ṣe gbogbo èyí torí pé ẹ̀hún lẹ ṣe rí wọn ní ẹ̀ka jẹ̀ka ti Christian náà. Ẹ rí mọ̀ pé bí wọ́n ṣe ní Redeem ni wọ́n ní orírun bòmíì fún ni wọ́n ní Fire, Mountain of Fire ni wọ́n ní bẹ́ẹ̀, wọ́n pọ̀ torí oníkálukú ló ń powó sí àpò ẹ̀.
Bẹ́ẹ̀. Ìjọ lọ́kọ́lọ́kọ́ Tí sọ́ọ̀sì
Ṣùgbọ́n gbogbo ọmọ òrìṣà pátápátá lè òrìṣà máa ń fara hàn. Bí wọ́n wà ń bẹ̀ náà, tí wọ́n bá rí ìṣòro wọn wò, wọ́n á ní ó dàbí ẹni pé lọ ṣèjọ aláṣọ funfun. Wọ́n á ní lè sọ fún yín pé padà sí ọ̀rọ̀ ìbílẹ̀ níbi tí ó ti jẹ́ pé Yorùbá ti bẹ̀rẹ̀.
Padà sí ṣẹ̀ṣẹ̀ rẹ̀.
Ṣùgbọ́n bàbá ò kì í fi àwọn ọmọ rẹ̀ sílẹ̀, ó máa ń tọ̀ wọ́n lọ. Bí wọ́n bá tilẹ̀ gbé ẹ̀sìn mìíràn wọ̀ ní ojú òru, ní ojú oorun ni, ní ojú àlá ni, yóò tọ̀ wọ́n lọ.
Bàbá láàánú.
Wọ́n kàn máa ń sọ pé àwọn lálàá, bàbá aláṣọ funfun kan tó nírùgbọ̀n ló gba àwọn sílẹ̀. Ó yẹ kí wọ́n padà wá sílé, nítorí wípé níbí kì í ṣe ibi tí a ti lè sọ wípé ẹni tí ò bá tí ì ra mọ́tò 12 fóòṣà kò tí ì rí ilé ayé gbé, Ọlọ́run ò ní forí fún. Kì í ṣe bẹ́ẹ̀ rárá rárá nínú Ọbàtálá. Bàbá tí a gbọ́dọ̀ kúnlẹ̀ bẹ̀, tí a bá wà ní kọ̀rọ̀ ibìkan láti ṣe, tí ó sì fi orí wa wọ̀n ní gbangba ni.
Ẹ ṣé, mo dúpẹ́ bàbá mi.
Ilé ìpa òrìṣà, òrìṣà èèpà.
Mo wá fẹ́ kẹ́ fáwọn gbogbo àwọn ọmọ òrìṣà tí wọ́n ti kú òun òrìṣà tó wà ń gbòòrò, mo fẹ́ kẹ́ fún wọn ní, mo fẹ́ kẹ́ gbà wọ́n ní ìmọ̀ràn.
Ẹ jọ̀ọ́, kókó tó gbà wá mọ̀ràn, ó tún ní ìbéèrè kan tí mo fẹ́ ká béèrè. Ẹ jọ̀ọ́, bàbá mi, ṣé èèyàn lè ṣe ẹ̀sìn ìbílẹ̀ yìí láì ṣe ẹ̀sìn àjòjì rárá? Àbí ṣé ẹ̀sìn ìbílẹ̀ yìí gan tó dúró tì láì ṣe pé èèyàn mú ẹ̀sìn àjòjì mọ́?
Tó dúró láì pé mú ẹ̀sìn àjòjì mọ́.
Ẹ ṣeun. Ẹ̀sìn ìbílẹ̀ ìṣẹ̀ṣe, ó dára láti jókòó tì, torí wípé kò mú wa, kò tọ́ka wa sí ibòmíràn bí kò ṣe Olódùmarè.
Ó tó dúró tì, ó tó lẹ́sìn.
Olódùmarè tó dúró tì. Ẹ wo gbogbo àwọn ọmọ Yorùbá tí ó gba ẹ̀sìn mìíràn, tí wọ́n bá fẹ́ ṣàṣàyàn, wọn kì í ṣe àṣàyàn àtọ̀húndọ̀hún àtọ̀húnrìnwá ẹ̀sìn wọn, wọ́n máa ń pe Olódùmarè. Jẹ́ kí ni wọ́n ti ẹ̀ mọ̀ tó ń jẹ́ Olódùmarè? Kí ni òyìnbó Olódùmarè? Gbogbo wọn náà ló máa fi ń ṣe àdúrà pé Olódùmarè yóò dúró tì yín, Olódùmarè yóò ṣe báyìí fún yín. Wọn kì í pe orúkọ àjòjì mọ́. Wọ́n ti mọ òtítọ́, òtítọ́ ti sì ti fún wọn ní òmìnira.
Torí ẹmọ tó fa irúfẹ́ ìbéèrè tí a béèrè nísìnyí pé ọ̀pọ̀lọpọ̀ tó wà nínú Kìrìsìtẹ́nì, tó wà nínú Islam, ní tọ́pọ̀lọpọ̀ ń sọ ni wípé àwọn ń ṣe ẹ̀sìn àwọn, wípé ẹ̀sìn àwọn àti ẹ̀sìn ìbílẹ̀, wípé ìbílẹ̀ ò ní káwọn mọ́sẹ̀sìn àwọn, wípé ẹ̀sìn àwọn náà sì káwọn mọ́sẹ̀ ìbílẹ̀, wípé méjèèjì làwọn ó ṣe kó ṣe ó ṣe pọ̀, wípé àwọn lè kó mọ́ra wọn, wípé ẹ̀sìn ìbílẹ̀ ò tó lẹ́sìn tẹ́lẹ̀ lè dúró tì láì ṣẹ̀sìn àjòjì. Ìdí tá a fi béèrè béèrè ni pé ṣé èèyàn lè ṣẹ̀sìn ìbílẹ̀ nìkan láì ṣẹ̀sìn àjòjì?
Èèyàn lè ṣe ẹ̀sìn ìbílẹ̀ dáadáa láì ṣe ẹ̀sìn àjòjì. Òun ló pé jù. Àmúlùmálà ẹ̀sìn kò pé. Ó dàbí ẹni tí ó sọ orúkọ bàbá rẹ̀ ní Fádàrí lónìí, tí ó di ọ̀la tó sọ ní Akínsẹ̀yìnwá.
Ǹjẹ́ bàbá mélòó ni ó ń bí ọmọ kan? Tìtorí ìdí náà, ẹ̀sìn tó ṣe é dúró tì ní tí wọ́n bá ní òye rẹ̀ dáradára. Àìní òye àti àìnímọ̀ tó ló ń da àwọn ènìyàn wa ní àmú, nítorí wípé gbogbo wọn ni ó ń wá ìgbàlà níbi tí ìgbàlà kò sí.
Wọ́n wá Dán idán.
Bẹ́ẹ̀ ni, wọ́n ń wá ìgbàlà níbi tí ìgbàlà kò sí. Ẹ wo gbogbo ohun tí ó ń ṣẹlẹ̀ ní ayé òde òní, èèwọ̀ ló ń fìyà jẹ wá. Ẹni tó bá dẹ̀ ti ṣe èèwọ̀, ó ti di dandan kí ó máa wá àtúnṣe káàkiri. Ọlọ́run Elédùmarè yóò fún wa ní ìmọ̀ láti mọ ohun tí àwọn baba ńlá wa gbé lọ́wọ́, tí ó ń tù wọ́n lára, tí ó ń tú ọ̀nà wọn ṣe, tó ń fún wọn ní ìtọ̀nà rere. Ọbàtálá nìkan ni ọba arúgbó tí ó ń ṣe ohun tí ọmọ Yorùbá gbọ́dọ̀ fi ọkàn sí.
Ẹ ṣé, mo dúpẹ́ bàbá mi.
Ẹ ṣeun.
Ẹ ṣé, mo dúpẹ́ bàbá mi. Ẹ jọ̀ọ́, ẹ yóò wá wù mí kẹ́ bá mi fún gbogbo àwọn tó wò yìí ní ìwúre ọdún.
Gbogbo ẹni tí ó ń wò mí ní ilé, òṣìnà àṣìnà rí fún yín o, dínà dínà láburú fún yín, àárí jẹ, àárí mu, àárí ná, àárí lò. Ẹlẹ́yẹ ló ń jó ṣẹ̀kẹ̀rẹ̀. Gbogbo ohun tí ẹ bá fi ọwọ́ kàn nínú ọdún yìí, ire ló máa máa jẹ́ fún yín o. Lágbára gbogbo àwọn orí, lágbára bàbá wa Ọbalẹ́sù àṣẹ, gbogbo bí wọ́n ṣe ń sọ ní ìdí òrìṣà ní òní, á tùbà á tùṣẹ fún gbogbo ìlú Nàìjíríà lápapọ̀. Á rí bí àṣẹ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ló máa rí tó talábàálà ṣe.
December 13 làwa tá a jẹ́ priest Ọbàtálá àti bàbá wa Ọbalẹ́sù tó jẹ́ chief priest, àti December 13 láti máa ń bẹ̀rẹ̀. Ọdún Ọbàtálá máa parí ní March 5. Ṣètìlú from December 13 títí di March 5 lọ́dún Ọbàtálá. Ṣùgbọ́n gbogbo eléyìí tí gbogbo àgbáyé máa ń wá láti ìlú òkèèrè, ìlú olókè òkun tó máa ń wá, a máa ń bẹ̀rẹ̀ ní December, January 14, ọjọ́ 14 nínú oṣù kínní ọdún la máa ń bẹ̀rẹ̀. Ìjọ ẹ̀ ní ọ̀sán, the first day of initiation, ọ̀sán a máa ń ṣe ọ̀sán, ìjọ ẹ̀ la máa ń bẹ̀rẹ̀. Then on the 15 ní conference center tá a bá ṣe conference. So program wa bẹ̀rẹ̀ irú èní tó jẹ́ 17 sìn, èní ní Ọọ̀nìrìṣà máa gbé Ọ̀ṣọ́ọ̀sì wá síbí. So èní ni Ọọ̀ni máa ń ṣe ọdún Ọ̀ṣọ́ọ̀sì, torí Ọ̀ṣọ́ọ̀sì jẹ́ jagunjagun Ọbàtálá tí a mọ̀ sí chief of staff fún ẹnikẹ́ni tó wà lórí àpèrè kan, ìbá jẹ́ gómìnà ni, ìbá jẹ́ president ni. So jagunjagun Ọ̀ṣọ́ọ̀sì òun ló lórí jagunjagun Ọbàtálá, ilé ẹ̀ ló wà lẹ́yìn.
Ẹ ṣe mo dúpẹ́ bàbá mi. Dájúdájú, gbogbo àwọn oníṣẹ̀ṣe àti gbogbo àti babaláwo àtolómi àtọlọ́sùn àtoníṣègùn, gbogbo yín pátápátá lẹ gbà mílíọ̀nù lẹ́yọ̀sọ̀ ọdún Ọbàtálá. Tó Ọbàtálá ọba gbogbo òrìṣà ni olódàbà gbogbo òrìṣà. Kò sóníṣẹ̀ṣe kankan láyé yìí tí ó gbà fún un.
Bẹ́ẹ̀ kò sí.
Bàbá mi, ẹ̀jọ̀ tó lọ ẹ̀ kó tó di pé akólò ètò yóò mìíràn bá mi wúre fún wúre ọdún fún gbogbo àwọn tí ń wò yìí.
Àti wúre ẹ láti December 13, màá kàn ṣe ládùúrà, torí pé tá a bá ń wúre ní ilé Ọbàtálá ń bí, gbogbo ọmọ òrìṣà pátá, oníṣẹ̀ṣe pátá la máa ń wúre fún. Gbogbo èrè tá a wá wú látòrí bàbá wa Ọbalẹ́sù títí di àsìkò yìí, títí tá a máa fi parí ọdún, àṣemọ́mọ ilẹ̀ Yorùbá lára, àṣemọ́ ọmọ káàrọ̀ òjìrè lára, àṣemọ́ àwọn olórìṣà pátá ń gbogbo àgbáyé, àṣemọ́ wọn lára. Eléyà jẹ́ àṣọdúnmọ́dún tí ń ṣàwọ̀ àṣọdúnmọ́dún, àṣọdúnmọ́dún tí ń ṣàwọ̀ àṣọdúnmọ́dún. Gbogbo ẹ̀yin tẹ́ wá pátá lọ́dún yìí, ẹ̀ tún wá lọ́dún míì. Bẹ́ẹ̀ ṣe wá láyọ̀ àtàlàáfíà, ẹ máa padà láyọ̀ àtàlàáfíà láṣẹ Olódùmarè. Ajínigbé, ajínipa, ajínigbowó, ajíniṣòwò pọ̀ nílé wa jí gbé láṣẹ Olódùmarè. Tó wàá kọ́ ọdún àṣeyí ṣàmọ́dún.